Fọwọ́ sọ̀yà o. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Mo ti gbé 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 Ọlọ́run mi gágágágágágá.
Mo ti gbé Ọlọ́run ọba mi ga, kò sí méjì.
Mo ti fó gógó.
Ìdí ni pé mímí sínú mímí síta kì í ṣe agbára mi bí kì í ṣe agbára Ọlọ́run. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run.
Fọlọ́run.
Ẹ kú ọjọ́rọ̀ bí táìmù wá bá papọ̀ mọ́tọ̀dọ̀ yín, Ọlọ́run ọba, mò ń yìn yín ni o. Ìdí ni pé n ò ní ẹni méjì tí èmi ó tún yìn mọ́, n ò ní ẹni méjì tí n ó fi ògo tàbí ọpẹ́ tàbí ọlá fún mọ́ bí kì í ṣe ẹ̀yin Ọlọ́run alààyè. Ògo ni forúkọ yín.
Kékékéké. Mo ti kọ́lé lé mẹ́mẹ́.
Ọba tó mú mi dágbére pẹ̀lú ẹ̀rọ̀ wọ́ọ́rọ́wọ́ nígbà tá a ṣètò lórí bíbà yìí gbẹ̀yìn, tí mo sì ṣèlérí pé pẹ̀lú ògo Ọlọ́run á tún láǹfààní àti máa gbọ́ra wa. Ìdí ni pé èmi kọ́ ni mo lẹ̀mí, Ọlọ́run ọba ló ní adìẹ. Ọlọ́run ni wá, ó kó wa sínú àgò, ìgbàkígbà ló lè máa mú wa páńkọ̀ kan ta lọ́mọ̀ pé ń ó dòní.
Tátátátátá níbi títí tí jìjì ayé kò lè.
Mo ti kọ́lé mi sórí àpáta níbi tí ìjì ayé kan ò lè dé. Ìgbà náà lọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀. Hallelujah, mo láyọ̀ nínú Ọlọ́run.
Lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní.
Ọpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Wéwé gbígbọ́ sísọ, Ọlọ́run ọba mi nìkan ló ní, ṣùgbọ́n ẹ̀ ń bá mi fi yèé gbé eléyìí tí ń bá sọ ẹ̀ dà ìjẹ́sì ẹ̀ lọ́kàn ara yín. Bó tiẹ̀ jẹ́ pé ẹ mọ̀ wípé òtítọ́ a máa korókorò bí jogbo, ṣùgbọ́n ẹ mọ̀ mí ń sọ.
Orí Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́.
Bí Ọlọ́run bá ṣe ìwọ náà lóore kan rí, ọ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́mọ ẹ̀. Come on, come on, come on.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá.
Ọlọ́láyọ̀ látàárọ̀ láyọ̀ àtàláfíà, ó tún padà sínú ilé rẹ̀ láfi láǹfààní àti máa gbọ́ra wa yìí nà ọ́.
Ibi títí tí jìjì
Ẹ̀yin wà nínú mọ́tò, ẹsẹ̀sẹ̀ ń darí lọlé, ẹ bá mi yìn.
ayé kò lè.
Ìdí ọjà lẹ́yìn wà tẹ́ ti láǹfààní àti máa gbọ́ mi lẹ́nu iṣẹ́ lẹ́yìn wà, yín ṣẹ̀ṣẹ̀ ń darí lọlé ni pé wà lálàáfíà lónìí. Ògo ni fún orúkọ Ọlọ́run.
Nígbà
Ẹ mọ̀ mí, ń ò ní pẹ́ púpọ̀ níbi tá a fẹ́ yà ọ̀pọ̀ rárá. Àbá tètè tí náà ni àgé pépè pé bí àwọn bàbá onísọ̀nà á ṣe kán kàn kán bí olè wúre.
Lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo
À ń tẹ́ tún fún ajá òsì mọ́ kárí ayé ni aṣọ oníṣúgà, ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin.
láyọ̀ ní bẹ́ẹ̀.
Wọ́n ti fírísì àkáǹtì ẹ̀gbọ́n mi olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Èrò orílẹ̀-èdè wo la wà? Orílẹ̀-èdè tí ẹ̀rù ó ti máa bà ọ́ láti sòótọ́ ọ̀rọ̀, orílẹ̀-èdè tí àwọn alágbára ń lo agbára wọn bó ti tọ́ bí ó ti tọ́, bí wọ́n ṣe ń lo agbára wọn bó ṣe wù wọ́n, orílẹ̀-èdè tí alágbára ayé ń ṣe ayé sì bálásì bolo. Ibo la ń lọ, ibo là ń rè lórílẹ̀-èdè Nàìjíríà? Níbo ni nǹkan ti wọ́ wá? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló fà á tí wọ́n fi fírísì àkáǹtì olóyè Sunday Igboho?
Àkàndàdé o, kẹrin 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 jẹgbẹ kẹrin olókùròdé o, ṣe bẹ́ẹ̀ gbà wípé ń lò lòun tó dùn àwòkọ́dé o, ẹ ṣáà mọ̀ wípé ń lò lòdù orin. Àkàndàdé o, olókùrò ẹ ká mo mọ̀ dé o. Ojú mi rí Àkàndá, ojú mi rí, etí mi gbọ́ púpọ̀, etí mi gbọ́, mo lójú mi rí Àkàndá, ojú mi rí, etí mi gbọ́ púpọ̀, etí mi gbọ́.
Ọ̀pọ̀ ló ń jẹ iṣẹ́ mi àkàndá. Wọn ò jẹ́ kẹ́ni tó ṣe bẹ̀ ó jẹun, ṣé ò lè ṣe tẹ̀yìn mọ́. Àní wọ́n ń jẹ iṣẹ́ mi àkàndá. Wọn ò jẹ́ kẹ́ni tó ṣe bẹ̀ ó jẹun, ṣé ò lè ṣe tẹ̀yìn mọ́. Àkàndá sọ fún wọn.
Lọ́yẹ̀ fomi olómi sanra.
Àjàò sọ fún wọn.
Ká má máa fojú àkàndá àgbékà.
Torí ká tó wáyé.
Aláwùrà bí fún wa lẹ́bùn tiwa.
Àní ká tó wáyé.
Aláwùrà bí fún wa lẹ́bùn gbogbo wa.
Kò mọ ní kásá tójú bọ̀ o.
Lord, I
Eléyìí ni fáwọn tí ọ̀jẹ́ ká jẹṣẹ́ wa.
Discover your talent.
Kò mọ ní
Àwọn tí wọ́n gba iṣẹ́ wa kankan kan bí ẹni pé tiwọn ní.
kásá.
Kó o tó fi síta báyìí, wọ́n ti sàrọ́ǹda ẹ̀. YouTube tó ń pè mí tí mo ní nǹkan, wọ́n tó ń sọ pé mo reused.
Tójú bọ̀ o.
I discover your talent.
Torí rọ́
Ẹ rí pórí bákan bákan bákan.
pípa.
Yorùbá sì lẹ́ni tó ṣẹ́gun sí tó ní jẹ ọbẹ̀ rẹ̀. Kí ló dé kan ni mo ṣe? Kí làkàndá ṣe tẹ́sí mọ̀ wípé ìjà aláìní ni mò ń gbé, ìjà mẹ̀kúnnù ni mò ń gbé? Mo sọra mi dégún ọ̀sán gangan, mo sọra mi di ẹlẹ́hàá ọ̀sán gangan, torí pé mo mọ ìjọba tí ń bẹ lóde ni, mo mọ irú orílẹ̀-èdè tí mo wà. Ìdí nìyí tẹ́ẹ̀rí mi kí n mọ ta fẹ́lẹ́fẹ́lẹ́ káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn, bẹ́ẹ̀ ṣe ń ṣe yọ̀tọ̀ mi, bẹ́ẹ̀ ṣe ń ṣe fàájì káàkiri, kò ṣe pé kò wẹ̀mí náà, ṣùgbọ́n mo di ẹlẹ́hàá, mo di alárìnkiri, mo wá sọra mi di ẹ̀mí tí kì í sunlé àná.
Ẹ̀bùn ni.
Èké ṣíṣe.
Ẹ̀bùn ni.
Òfófó.
Ẹ̀bùn ni.
Kátẹnu bọ́lẹ̀.
Ẹ̀bùn ni.
Wọ́n lè jíjà.
Ẹ̀bùn ni.
Ìyàwó lílù.
Ẹ̀bùn ni.
Ọkọ bíbú.
Ẹ̀bùn.
Ọ̀kan nínú àwọn iṣẹ́ ọpọlọ látọwọ́ Àkàndá lélẹ̀. Ibẹ̀ ńkọ́ la fẹ́ lọ. Ibi tá a fẹ́ lọ nípa a fẹ́ sọ̀rọ̀ sàn-án lórí nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, lórí nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri káàkiri ilẹ̀ Yorùbá, lélẹ́yìí tó gba àpérò, lélẹ́yìí tó gba àkíyèsí, lélẹ́yìí tó gba kí èmi àtẹ̀yìn ó gbé ìgbésẹ̀, lélẹ́yìí tó gba ká mẹ́nu lélẹ̀, lélẹ́yìí tó gba ká má sùn, ká má díjú méjèèjì, torí pé Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Sátánì kò sinmi, Yorùbá ló ń sinmi. Ẹ̀yin ọ̀dọ́ ò, ẹ di àmúre. Àwọn Fúlàní kò tí ì sinmi. Ọ̀rọ̀ Fúlàní darandaran tí wọ́n ti di darandaran, bó tiẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú wa àbí gbogbo wa bá a ṣe ń dàgbà náà la dàgbà mọ́ Fúlàní ní àyíká ọ̀dọ̀ wa. Ọ̀sẹ̀ tí wọ́n ń ṣe lẹ́nu bí ọdún bíi mélòó kan sẹ́yìn, òun náà ni wọ́n fi kó ní darandaran tí wọ́n di darandaran. Fídíò kan ń bẹ lọ́wọ́ mi, bí èèyàn bá láǹfààní àti wò ó, yóò béèrè lọ́wọ́ ara rẹ̀ wípé irú orílẹ̀-èdè wo lòún wà yìí, because àwọn ará òkè ọya wọ́n tún ní àwíjàre pẹ̀lú àwọn tí ń da màálùú tí wọ́n ń gbé AK-47 káàkiri. Kí làwíjàre wọn? Wọ́n láwíjàre, wọ́n ní àwíjàre àwọn ò ní wípé àwọn tó ń gbé AK-47 káàkiri káàkiri yìí, wọ́n ní kì í ṣe nítorí èèyàn ẹlẹ́ran ara ni wọ́n ṣe ń gbé káàkiri, ṣùgbọ́n bí wọ́n bá da màálùú débi tí ẹranko ti ń pa ní jẹ tí yóò ti yọ sí wọn. Ìjà wa bìrà wa léèrè wípé ibo ni wọ́n ń da màálùú lọ tí wọ́n ti bọ́ sọ́wọ́ kìnìún wáì, tí wọ́n ń lọ sí yàyà ibi tí kìnìún wà tàbí tẹ́ranko tó lè pa wọ́n jẹ wà. Ó di ẹranko olóró mélòó tí wọ́n ti fìbọn ọwọ́ wọn pa, yàtọ̀ sí pé wọ́n fi ń dẹ̀mí àwọn èèyàn légbodò? Ṣé torí pé wọn ò rí ẹranko tí yóò pa màálù wọn ni wọ́n ṣe ń pààyàn, ni wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé? Bóyá ẹ̀yin náà rí fídíò tó jáde lónìí láti ìpínlẹ̀ Edo, níbi tán ti rí àwọn Fúlàní mẹ́ta kan mú. Àwọn ajínigbé ni wọ́n, ajínigbé ni wọ́n. Wọ́n gba òbítíbitì ìbọn lọ́wọ́ wọn rẹpẹtẹ pẹ̀lú àwọn nǹkan ìjà olóró míì. Wọ́n mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀, èrò wá pélé wọn lórí. Kí ló ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn tó wà ń bẹ̀ ṣe, ọkùnrin ìkan nínú wọn wá róúnjẹ tí àwọn tó mú lóǹdè tí wọ́n jẹ nínú igbó. Àwọn tó wá wà ń bẹ̀ ló wá ṣàkíyèsí wípé oúnjẹ tí ọ̀gbẹ́ni rà ọ̀pọ̀, àwọn èèyàn mélòó ló fẹ́ lọ gbé fún, ìbò ló ti wá? Wọ́n sì rí mọ́ra ẹ̀. Àwọn èèyàn ló wá ta sọ́jà lólobó. Sọ́jà ló wá gbìyànjú tọpa arákùnrin ọ̀hún dé ibùbá wọn, wọ́n sì rí wọn mú pẹ̀lú ògo Ọlọ́run. Lélẹ́yìí tó fi hàn wípé gbogbo ìgbésẹ̀ tíjọba àpapọ̀ ń gbé, tí wọ́n láwọn ń gbé, ó fi hàn gbangba wípé wọ́n ń ṣàtìlẹ́yìn fún àwọn adàlóró wọ̀nyí. Ìdí ni pé tí wọn ò bá ṣàtìlẹ́yìn fún wọn, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ìjọba Wípé láti ìgbà tá a ti ń pariwo, látọjọ́ tá a ti ń ròyìn, mélòó nínú àwọn ajínigbé níjọba ti mú? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ wọ́n lágbára jùjọba lọ? Ṣé wọn ìjọba ò lè mú wọn rárá ni, àbíjọba ò mọ̀nà láti mú wọn? Dẹ́n kí ló dé táwa ń kó wọn nínú igbó? Ìkejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, kí ló dé tí àwọn tí wọ́n ń gbìyànjú àti mú wọn tàbí láti baṣẹ́ wọn jẹ́, kí ló dé tíjọba ń dí wọn lọ́wọ́? Gẹ́gẹ́ bá a ṣe sọ sẹ́yìn nígbà tó lóye Sunday Igboho dìde láti jìjàngbara fáwọn èèyàn rẹ̀ wípé kò yẹ kí ìyà ó jẹ aláìní, oríṣiríṣi ìgbésẹ̀ ló wà, oríṣiríṣi àsọtẹ́lẹ̀ òun náà láti sọ lélẹ̀ ìtọ́jẹ́ wípé ó dàbí ẹni pé ó fẹ́ bàyàn lọ́kàn jẹ́ níbẹ̀rẹ̀, tí èèyàn fi sọ wípé kí wọ́n má gbé ìgbésẹ̀ yẹn púpọ̀ jura lọ. Àwọn nǹkan tá a fọkàn sí pé yóò ṣẹlẹ̀ náà lọ padà ń ṣẹlẹ̀ yìí. Lára ẹ̀ ni pé wọ́n freeze àkáǹtì olóyè Sunday Igboho. Ìjọba àpapọ̀ pẹ̀lú Central Bank of Nigeria, wọ́n gbẹ́sẹ̀ lé àkáǹtì, gbogbo àkáǹtì tó jẹ́ ti olóyè Sunday Igboho, òun náà ni wọ́n ti gbẹ́sẹ̀ lé báyìí báyìí. A nígbàgbọ́ wípé ìjọba àpapọ̀ ó gbé ẹsẹ̀ wọn kúrò. Bẹ́sẹ̀ bá ń ro wọn, bẹ́sẹ̀ ò bá ro wọn, àágé. Kí nìdí tí wọ́n fi gbé ẹsẹ̀ lé àwọn àkáǹtì olóyè Sunday Igboho? Tẹ́ bá wà lórí ẹ̀rọ ayélujára dáadáa, ẹ ti bá GoFundMe kan pàdé níbi tí àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lókè òkun tí wọ́n ti ń gbọ́nwọ́ sí àsùnwọ̀n láti ṣe àtìlẹ́yìn tó gbópọn fún olóyè Sunday Igboho láti ra àwọn ọkọ̀ akérò tí yóò máa kó àwọn alátìlẹ́yìn wọn láti ibìkan síbìkan. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ wọ́n ní àwọn ìdáwó yìí pé ó wà fún ìdàlúrú ni. Ìdí nìyí tí wọ́n fi gbẹ́sẹ̀ lé àwọn àkáǹtì wọ̀nyí. Ìbéèrè tèmi ni wípé, àbí ojú ìwòye tèmi ni wípé, àkọ́kọ́, owó yóò tí ì dénú àkáǹtì olóyè Sunday Igboho, ẹnikẹ́ni ò tí ì send owó kankan sí wọn. A kàn ń rí iye tí wọ́n dá ni, bí wọ́n ṣe ń dáwó sí bẹ́ẹ̀ là ń rí. Ìdí ni pé GoFundMe ò kí ń fi nǹkan kan bò. Tẹ́ bá fẹ́ kówó jọ, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ kó jọ lé lórí. Bó bá ṣe ń wọlé síbẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ó ṣe máa rí. Àṣà bíi àárọ̀ yìí, owó tó ti wà ńbẹ̀ ó ti tó 13 million 800 plus ní owó ti Nàìjíríà, bíi twenty something thousand dollars ó ní. Ibi tí wọ́n dẹ̀ ń lọ ní $100,000, which means be equivalent to ₦51 million ni wọ́n fi ra ọkọ̀ akérò láti máa kó wọn láti ibìkan síbìkan. Now, ìjọba wa gbẹ́sẹ̀ lé àkáǹtì olóyè Sunday Igboho láì tí ì tẹ́wọ́ gbowó rárá. Kì í ṣe wípé òun ló fẹ́ náwó yìí. Àwọn yẹn ni wọ́n béèrè àtìlẹ́yìn tí àwọn lè ṣe. Olóyè Sunday Igboho dẹ̀ sọ wípé òun ò nídìí owó, òun ò nídìí nǹkan kan, kò sí nǹkan kan tí ń jẹun. Ṣùgbọ́n tí wọ́n bá mọ̀, òun ò mọ̀ wípé àwọn yẹn máa gbégbèsè ní pé kí gbogbogbò káwọn èèyàn máa dáwó ni. Èròǹgbà rẹ̀ ni wípé ẹni tó béèrè béèrè ló ní nǹkan tó fẹ́ ṣe fún àwọn alátìlẹ́yìn òun. Òun náà ni olóyè Sunday Igboho fi sọ wípé kò sí ìrànlọ́wọ́ kankan táwọn fẹ́ ju pé àwọn ọkọ̀ tí àwọn fi ń kó àwọn èèyàn láti ibìkan lọ síbìkan, pé yíyá làwọn ń ya. Púpọ̀ nínú wọn náà ni ò sì gbádùn, tó jẹ́ pé lójú ọ̀nà wọn takú. Ẹjẹ́ wá wò ó, ká nígbà tí ọ̀tá ń bá àyàn jà lọ́wọ́ lọ́kọ̀ tẹ́ tí ẹ̀ fi ní kẹ́ fi ṣe mọ̀jàmọ̀sá, kẹ́ fi sá sẹ́yìn díẹ̀, lọ́wọ́ atakú ní règbèrègbè ojú ìjà. Ẹ dákun, bó o láṣẹ ṣe eléyìí ló gbọ́n àwọn èèyàn yẹn ní kẹsẹ́, àtàwọn tó wà nílẹ̀ yìí àtàwọn tó wà lókè òkun ni wọ́n fi ní lọ́kàn láti gbọ́nwọ́ sínú àsùnwọ̀n olóyè Sunday Igboho. Owó ni wọ́n ń dá lọ́wọ́, wọn ò tí ì dá pé wọn ò tí ì fi kankan sọwọ́ tíjọba àpapọ̀ fi gbẹ́sẹ̀ lé àkáǹtì olóyè Sunday Igboho. Ibi báyìí la ti ń pe gbogbo ẹ̀yin agbẹjọ́rò tẹ́ ẹ jọ́mọ Yorùbá, gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tẹ́ ẹ nímọ̀ nípa òfin, ẹ má ṣẹ̀ṣẹ̀ dúró de ká pè yín. Ẹ ti sọ fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé bíjọba bá fẹ́ gbìyànjú láti mú olóyè Sunday Igboho, ẹ fún wa ní agbẹjọ́rò bí 100 lẹ́ẹ̀kan náà. Àsìkò nìyí tá a nílò àwọn agbẹjọ́rò yín o. Ẹ fún wa láwọn agbẹjọ́rò yìí tí wọ́n mọ̀ nípa òfin. Olóyè Sunday Igboho kì í ṣe terrorist rárá.
Gbogbo wa la mọ̀, ìjọba gangan fúnra lára ẹ̀ mọ̀ wípé kì í ṣe terrorist. Kò sí ẹni tí yóò lajú lẹ̀ kóró lè babẹ̀ ò múná kó sùn kàkà. Gbogbo ẹ̀yin wọ̀nyí, ẹ dìde. Gbogbo àwọn ọ̀dọ́, àsìkò lélẹ́yìí láti dìde. Tó bá jẹ́ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, á protest, á protest. Irú nǹkan tó yẹ kéèyàn ó protest lélẹ́yìí, ká gbé placard dání, "Unfreeze Sunday Igboho's bank account", oríṣiríṣi àkọlé, kò sílẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. So kí gọ́ọ̀mẹ̀ntì ó lè mọ̀ wípé terrorist kọ́ ni olóyè Sunday Igboho, àti pàápàá oníṣòwò tó lè ní account tó bá wù ni, kì í ṣe nǹkan téèyàn lè freeze account ẹ̀. Lóòótọ́, tá a bá ní ká fojú inú wò ó dáadáa, àṣehàn pọ̀ fún àwa Yorùbá, a dẹ̀ nígbàgbọ́ nínú ara wa. Ẹ má bínú o. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé a mọ̀ wípé kò sí ọ̀rọ̀ méjì lórí ìròyìn ní ojoojúmọ́ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan tí ò ní ní olóyè Sunday Igboho nú. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ló wù wá la fẹ́ ṣèrànlọ́wọ́, kì í ṣèrànlọ́wọ́ tó yẹ ká ṣe ní gbàgede bẹ́ẹ̀ yẹn, torí pé a trust ara wa náà ni. Àwọn tí ń bẹ lókè òkun, kò sí ní tó ní kí wọ́n má ṣerú ẹ̀ ní bòńkẹ́lẹ́, kí wọ́n má fi olóyè kán má forúkọ olóyè Sunday Igboho sí i. A lè sọ pé wọ́n gọ̀, a lè sọ pé wọ́n mọ tí wọ́n ń ṣe. Àwọn náà máa wò ó pé táwọn ò bá fi orúkọ olóyè Sunday Igboho sí i, àwọn èèyàn ò ní túraká láti gbọ́nwọ́ sí i, torí pé Yorùbá nígbàgbọ́ wípé owó tí ẹ bá fẹ́ gbà lọ́wọ́ àwọn, ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ fi ṣe. Àárí wọn dálẹ́bi tààràtààrà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó mọ̀lú tó ti wá, ó yẹ kí wọ́n fọgbọ́n ṣe, kí ọmọ ọ̀dọ́ wọn fọgbọ́n ṣe, kí wọ́n ní ọ̀nà míì tí wọ́n gbàgbé kalẹ̀. Ìdí ni wípé ọ̀rọ̀ tó ń gbóná fẹlifẹli lọ́wọ́ ni. Gbogbo nǹkan tó bá rí léètì mọ́ pátápátá níjọba ọmọ fojú wò, because olóyè Sunday Igboho ti wà under surveillance. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ojú wà lára ẹ̀. Báwọn èèyàn àdúgbò ṣe ń wò ó, bẹ́ẹ̀ làwọn tó jìnnà sí ń fojú inú wò ó, bẹ́ẹ̀ níjọba ń sọ lọ́wọ́ lẹ́sẹ̀. Ìjọba ìpínlẹ̀ ni, ìjọba àpapọ̀ ni, àwọn agbófinró ni, wọ́n ń sọ lọ́wọ́ lẹ́sẹ̀. Wọ́n sì ń wá nǹkan kéékèèké tí wọ́n ó dì sẹ́rù ẹ̀ tí wọ́n ó fi sọ wípé àwọn mú un. Òótọ́ ọ̀rọ̀ tó korókorò bí ìjọgbó ni mo ń sọ yìí. Púpọ̀ tí òye òye wọ́n nígbàgbọ́ wípé ariwo ni music, àbí kákan mọ́ fi gbogbo nǹkan ṣe jàgídíjàgan. Àwọn ìjà kan wà tí Yorùbá máa ń jà lábẹ́lẹ̀, àwọn ìjà kan wà tí Yorùbá máa ń fọgbọ́n jà. Yorùbá lá ní ìgànmọ́dé ọmọ afẹ́lẹ̀ jà. Yorùbá ló ní ká dọ̀bálẹ̀ kínú ẹni ó lòsòó. Dẹ́mọ̀ mọ́ wà bọ́ọ̀rọ̀ wọ̀ mi ò rínú mi, dẹ́mọ̀ mọ́ wà. Irú ọgbọ́n yìí làwọn tó wà lókè òkun tí wọ́n ṣètò ẹ̀dáwó yìí ó ní wọn ò bá lò. Èkejì ni pé wọn ò bá ti jẹ́ kí olóyè Sunday Igboho sọ̀rọ̀ fúnra wọn. Ẹni tí yóò béèrè irú béèrè bẹ́ẹ̀, ó yẹ kó béèrè nínú ìpè àwọn méjèèjì síra wọn ni, kì í ṣe lójútáyé. Òun ni yóò wá gbé jáde pẹ̀lú ọ̀rọ̀ tiẹ̀ fáwọn èèyàn. Ó dá o, ìgbà tí èmi àti èèyàn wá sọ̀rọ̀ ntí afẹnukò sí, mo béèrè béèrè báyìí, ìgbà tó sọ báyìí, mo wá wò ó pé tá a bá lè ṣe báyìí láti lè fi kún wọn lọ́wọ́. Ọba ti gẹ́mọ lọ́wọ́ already, ọmọ sọ abẹnú, ọbẹ̀ ti jẹ́sẹ̀ ọwọ́ ẹ̀. Kí wá ní ìgbésẹ̀ tó yẹ káwọn tó ń ṣe GoFundMe yìí ó ṣe? Tó bá jẹ́ mi lẹ́yìn ni, ẹ gbọ́dọ̀ dá dúró. Yes, ìdí wo lẹ ṣe gbọ́dọ̀ dá dúró? Àfi kẹ́ ẹ jẹ́ kó péye tí ẹ fojú sùn. Ká tún rọ àwọn ọmọ Nàìjíríà, ká tún rọ àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, ká tún rọ àwọn ọmọ Yorùbá lọ́tún lọ́sì láti túbọ̀ gbọ́nwọ́ sínú àsùnwọ̀n yẹn. Ìdí ni wípé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba òkè òkun ni wọ́n ti ń kó jọ. Ọmọ Nàìjíríà tó bá láǹfààní náà lè gbọ́n, ọmọ ẹni tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó láǹfààní lè gbọ́nwọ́ sí i, ṣùgbọ́n àwọn tó wà lókè òkun ló sábà rọrùn fún jù. Now, ẹ jẹ́ ká wá máa gbọ́nwọ́ sí i dáadáa. Bí owó ọ̀hún ọ̀bá ṣe ra ọkọ̀, yóò di àwọn nǹkan kan fún olóyè Sunday Igboho, kì í ṣe fún méjì láti fẹ̀mí ìmoore hàn sí ni. Àkọ́kọ́, ìyá méjì kì í jòkú gbẹ́. Ẹ̀kejì, bọ́lọ̀ ń bá pani lórí yóò fi rúgbọ̀n di. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ilé olóyè Sunday Igboho nìkan náà ni wọ́n dáná sun. Ẹnìkan kan sọ̀rọ̀, Nípa bí wọ́n ó ṣe tún kọ́, nípa bí wọ́n ó ṣe ṣe àtúnṣe ẹ̀. Irú owó yìí yóò wúlò fún díẹ̀ lára àtúnṣe ilé yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó jẹ́ olórí ilé tí wọ́n freeze gbogbo account ẹ̀ láì jalè, láì lu jìbìtì, láì dáràn, láì gbọ́mọṣẹ́só, látàrí pé kíni, pé ó ń jà fún ìran rẹ̀ lásán. Ó yẹ ká níbi tí a ti fi nǹkan kan pàrọwà sí lọ́kàn. Kò tọrọ owó láti ìgbà tán ti sọ pé freeze account wọn yìí, èmi àti wọn ò tí ì láǹfààní àti sọ̀rọ̀. Now, kí a má dáwọ́ ẹ̀ dúró, ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ nìyẹn. Ká gbìyànjú láti dá pé kò sí ọ̀nà tí ò lè gbà dọ́wọ́ ẹni tá a torí ẹ̀ ṣe, ká mọ̀ wulẹ̀ tó ń dárúkọ mọ́. Kò sí ọ̀nà tí ò lè gbà dọ́wọ́ ẹni tá a torí ẹ̀ ṣe, yóò wúlò fún nǹkan kan nínú àwọn ìgbésẹ̀ wọn. Ẹ má sọ jẹ́ ká sọ pé a fẹ́ ra mọ́tò mọ́ kò ẹ̀ nípa ti account freeze. Àlàyé mi ò jù bá ń lọ. Ká fọgbọ́n ṣe. Gbogbo ẹ̀yin agbẹjọ́rò tẹ́ ẹ dáńtọ́, tẹ́ ẹ mọ̀ nípa òfin, ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ìjọba gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kó lórí account olóyè Sunday Igboho. Oríṣiríṣi awuyewuye ló wáyé nípa account yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ àhesọ náà ló jáde. A rí ẹni tó kọ open letter sí federal government tó ló ń dúpẹ́ lọ́wọ́ wọn bí wọ́n ṣe freeze account olóyè Sunday Igboho yẹn lọ́dà. Èpè tọ́dẹ̀ yẹ kó gbà, mo nígbàgbọ́ wípé ó ti ń forí ẹ̀ gbá látàárọ̀. Ṣùgbọ́n onítọ̀ náà ọ̀sàì mú àbá wá ní eléyìí tó jẹ́ wípé ó dàbí ẹni pé ó ní ọpọlọ nínú, ó ní ọ̀rọ̀ ọpọlọ nínú. Lára àbá tó mú wá ó ní wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n pe olóyè Sunday Igboho nítùgbẹ́nùbí, kí wọ́n sì fún ní àrídájú wípé wàhálà ti ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran ó máa wá sópin. Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní kí wọ́n fún gbogbo ìlú ní àrídájú, ó ní kíjọba àpapọ̀ ó rí i pé wọ́n gbé ìgbésẹ̀ kíákíá láti wá lasting solution. Èyí ò ní pé ọ̀nà àbáyọ tí ò tún ní súyọ mọ́ láéláé láti wá sí ìjà Fúlàní darandaran àti àgbẹ̀ lónìí. Ìdí ni pé bí wọ́n ṣe ń fi ẹran jẹko, kò sí méjì tó máa ń fà, ìyàn ni. Ìdí ni pé àwọn àgbẹ̀ tí wọ́n ń gbé nǹkan tá a dẹ̀ ń fẹ́ràn jẹko wọn, oúnjẹ ò ní pọ̀ nílùú. Fídíò tí mò ń sọ wípé wà lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn, ẹ máa rí bí àwọn Fúlàní ṣe wú oko pákí. Ọ̀tọ̀ lélẹ́yìí tẹ́ ẹ rí tó jẹ́ pé wọ́n kàn fa pákí tu báyìí, wọ́n dẹ̀ fi àdá sá fún àwọn màlúù wọn. No, wọ́n ti wa pákí eléyìí jọ bí ìgbà téèyàn bá fẹ́ ta pákí. Wọ́n ti wá jọ hàn gàngàn tó ga tó báyìí, tó fẹ̀ dáadáa. Wọ́n dẹ̀ wá fi àwọn màlúù wọn hàn bẹ̀ kán máa wá jẹ́. Wọ́n dẹ̀ pa gbogbo oko yẹn. Gbogbo wọn dẹ̀ ló gbé AK-47 dání lẹ́lẹ́, tó túmọ̀ sí wípé wọ́n ń wájà wa. Ìròyìn kan tẹ̀ mí lọ́wọ́ láìpẹ́ wípé àwọn Fúlàní ń wọlé sílẹ̀ Yorùbá lóru. Mọ́tò ni wọ́n ń gbé wá, ọ̀nà ìpínlẹ̀ Niger ni wọ́n ń gbà wọlé. Ibi tí wọ́n wọlé sí náà kò ní kọjá Òkè Ògùn. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kí àwa Yorùbá ká má sàsùn péye. Àwa tá a pera wa ní ọ̀dọ́, tá a lá gbójú, tá a gbónu, ẹ jẹ́ á rí i dájú pé ojúlalákàn fi sọ́rí o. Báwọn obìnrin bá sùn nínú ilé lọ́tẹ̀ yìí, káwọn ọkùnrin ó ṣàìsùn. Báwọn kan bá ṣàìsùn lónìí, káwọn mí ó ṣàìsùn lọ́la. Bá a bá gbọ́ nǹkan kan, ká tara wa lólobó. Ilẹ̀ wa ò ní di tẹlòmíì, ìlú wa ò ní di tí àwọn ààrẹ tí wọ́n sọ di tiwọn. Ojúlàlá kan fi sọ́rí o. Tá a bá wo dáadáa, ọ̀rọ̀ kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́ báyìí wípé wọ́n fẹ́ ṣí Lekki toll gate padà. Lélẹ́yìí tó jẹ́ wípé àwọn kan sọ wípé kò ní ṣeé ṣe, wọ́n láwọn ò lè gbà. So àwọn ọ̀dọ́ kan wá múra pé tó bá ti di àyájọ́ VAR lókọ̀la, ìyẹn February 13th, pé àwọn ò ṣe ìfẹ̀hónúhàn. Ọ̀nà méjì kọ́ làwọn lọ, Lekki toll gate gangan làwọn ò ti dúró.
Láti sọ wípé wọn ò gbọ́dọ̀ tí ì sí Lekki Toll Gate, kò gbọ́dọ̀ tí ì sí rìn. Ohun tó wá jẹ́ ẹ̀dùn ọkàn ń bẹ̀, tàbí n ta lè sọ wípé ó jẹ́ kàyéfì níbẹ̀, òun náà ni wípé àwọn ọ̀dọ́ kan náà tún wá kóra wọn jọ pẹ̀lú #DefendLagos. Níbo làwọn náà ti fẹ́ ṣe tiwọn? Same Lekki Toll Gate. Defend Lagos, hashtag wọn nìyẹn. Hashtag wọn kejì ni pé they no born your papa well, they no born your papa well. Ìyẹn ni wípé àwọn tó fẹ́ wá protest wípé kí wọ́n má sí Lekki Toll Gate, wípé wọn ò bí wọn dá láti wá síbẹ̀. Kò sí nǹkan méjì tó ń rùn, wàhálà àti jàngbọ̀n náà ní rùn ní Lekki Toll Gate ní February 13th, tí òye dẹ̀ yé mi wípé ìjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ wọn ò ní mọ́wọ́ tì gbọ́ndò. Dandan ni kí wọ́n gbé ìgbésẹ̀. Ìdí ni pé protest tí ó wáyé ń bẹ̀ yóò dí lílọ bíbọ̀ ọkọ̀ lọ́wọ́ ní Lekki Toll Gate. Yàtọ̀ síyẹn, àwọn méjèèjì tí wọ́n ń bọ̀, wọ́n ó mú nǹkan ìjà lọ́wọ́ láti gbèjà ara wọn, torí wọ́n ní lọ́kàn láti jà. Ìdí ni pé àwọn tó fẹ́ wá protest tí wọ́n sọ wípé kí wọ́n má reopen Lekki Toll Gate, àwọn náà, àwọn kan ń tì wọ́n. Yes, àwọn kan ń tì wọ́n pé kí wọ́n má gbà tán bá ti ń lọ, kí wọ́n má lọ lásán, because àwọn mọ̀ wípé ìjọba máa gbé ìgbésẹ̀ kí wọ́n múra láti retaliate. Ṣé n tí yóò ṣẹlẹ̀ kò ní ju ti October 20th lọ? Lekki massacre, ṣé kò ní jù bẹ́ẹ̀ lọ? Because n tí àwọn ológun ò kì í fẹ́ rí òní kéèyàn mú nǹkan ìjà olóró lọ́wọ́. Wọ́n ti rí ọ nírìí wípé o múra láti bá wọn jà nìyẹn. Ẹni ó bá sì léegun jẹ nìkan lọ, òun náà ni ó fẹ́ ní ẹnì kejì balẹ̀. Táwa lẹ rò pọ́wọ́ dùn? Àwọn tí wọ́n kọ́ ẹ̀kọ́ nípa lílo nǹkan ìjà olóró ni yóò borí ni, àbí àwọn tí ó jẹ́ ọ̀dọ́ lásán tó jẹ́ wípé ìjàngbara làwọn ń jà, ẹ̀tọ́ làwọn ń béèrè, justice òun náà ni wọ́n ń wá? So eléyìí lèmi fi ń sọ wípé ẹni ó bá lọ́mọ, ìbá dáa náà kó pe ọmọ rẹ̀ sọ́dọ̀, kó bá a sọ̀rọ̀ níbi tí bá ti ń gbọ́. Àkọ́kọ́ ìbéèrè mi ni wípé àwọn tó fẹ́ lọ protest pé kí wọ́n má sí Lekki Toll Gate yìí, ǹjẹ́ wọ́n ní lọ́kàn pé wọn ò ní sí Lekki Toll Gate mọ́ láéláé? No, wọn rí bẹ́ẹ̀. Ohun tí wọ́n ń fẹ́ ni wípé wọ́n fẹ́ kí àwọn kan kí wọ́n fojú winá òfin. Ṣùgbọ́n àwọn tán fẹ́ kán fojú winá òfin, ǹjẹ́ wọ́n lè fojú winá ẹ̀? Ta ni yóò fi òfin dè wọ́n? Ta ni yóò fìyà jẹ wọ́n? Lára ẹni tán fẹ́ kó fojú winá òfin ni gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú. Ta ni yóò mú? Ibo ni yóò ti fojú winá òfin? Lára àwọn tí wọ́n fẹ́ kó fojú winá òfin làwọn sọ́jà. Ta lẹ fẹ́ mú ń bẹ̀? Ta lẹ fẹ́ lọ bá ń bẹ̀? Ta lẹ fẹ́ mú? Ṣé handcuff lẹ́ fi mú wọn ni? Ilé ẹjọ́ wo lẹ fẹ́ gbé wọn lọ? Because táwa náà bá ń sọ̀rọ̀, ó yẹ ká wo nǹkan tá à ń sọ dáadáa, ká gbé yẹ̀wò, ká digest ẹ̀, só lè ṣeé ṣe? Ṣé nǹkan tá à ń sọ, nǹkan tá a láa fẹ́, ṣé n tá a lè rí gbà ni? N tá a bá mọ̀ pa á lè rí gbà, á nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa fa àkókò ṣòfò lórí tí ò nídìí. Á nídìí ẹ̀. Lóòótọ́, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, á wò wípé ó yá jù láti ṣí Lekki Toll Gate. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ nípa rẹ̀. Ẹ jẹ́ kí n bọ́ ní díẹ̀ gbọ́, torí pé gbogbo wa la mọ̀ wípé wọ́n yan panel. Àwọn panel tí wọ́n yàn, wọ́n ti wà lórí ẹ̀ tipẹ́. Wọ́n ń gbé oríṣiríṣi ẹ̀rí yẹ̀ wò, ẹ̀rí ọ̀tún, ẹ̀rí òsì, àwọn tí wọ́n ní àwọn èèyàn wọn dolóògbé ń bẹ̀, àwọn èèyàn wọn da láàbò ara ń bẹ̀. Oríṣiríṣi ẹ̀rí òun náà ni wọ́n mú jáde tí wọ́n dẹ̀ gbà yẹ̀wò. Gẹ́gẹ́ bí ìwádìí mi, mo rí i pé àwọn SCC, ìyẹn Lekki Concession Company tí wọ́n ń ṣàkóso Lekki Toll Gate, Wọ́n ti kọ application bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sí àwọn panel yìí pé kí wọ́n fáwọn láǹfààní láti bẹ̀rẹ̀ àtúnṣe ní Lekki Toll Gate. Ṣe mọ̀ wípé àwọn ọ̀dọ́ wọn vandalize ẹ̀, wọ́n bà gbogbo ibẹ̀ jẹ́, pé kí àwọn ṣàtúnṣe ẹ̀. Àkọ́kọ́, eléyìí tó bá yẹ kí insurance kí wọ́n cover, wọ́n lè mọ̀ ọ́. Ẹlẹ́ẹ̀kejì, eléyìí tó bá yẹ káwọn ó ṣe fúnra wọn, àwọn ó lè mọ̀ ọ́, káwọn ó lè mọ ìgbà tí Lekki Toll Gate tí yó bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Àwọn panel tí wọ́n yàn, mẹ́sàn-án ni wọ́n. Àwọn márùn-ún gbàgbọ́ wípé kí wọ́n ṣí padà lọ́tọ̀, ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹni tó jẹ́ olórí ìgbìmọ̀ ìwádìí ọ̀hún, kí lorúkọ woman yìí o? Wọ́n ń pè ní Mrs Doris Okuwobi. Nígbà tí lẹ́yìn last application tí SEC kọ sí wọn, tí wọ́n sọ ni wípé èsì ìwádìí tí wọ́n pé láì jáde ẹ̀, àwọn ò lè sọ, àwọn ò lè dájọ́, àwọn ò lè sọ pé bí báyìí ló fì sí. Ìdí ni wípé ìjọba ti sanwó fún already, wọ́n ti sanwó fún expert tó ń ṣe forensic pé kí àbájáde forensic yẹn kó jáde, ìyẹn ní bíi January 5. So wọ́n ní èsì forensic ó máa jáde ní February 2nd. Ìyẹn ló jẹ́ kí wọ́n postpone fífi àbájáde wọn hàn di ọjọ́ 6 oṣù kejì ọdún tá a wà yìí. Lọ́jọ́ 6 oṣù kejì yìí ò ní wọ́n wá ṣèdájọ́. Ìdájọ́ tí wọ́n ṣe ni wípé àwọn márùn-ún wọ́n fẹnu kò wípé kí wọ́n jẹ́ kí àwọn Lekki Toll Gate kí wọ́n ṣí padà. Oríṣiríṣi nǹkan ni wọ́n sọ, mo lè mọ́ láǹfààní láti kà á jáde torí àkókò mi ò fẹ́ pẹ́. Àwọn mẹ́rin àwọn wá takò. Àwọn mẹ́rin tó takò yìí, wọ́n ní very cogent reason tó jẹ́ pé gbogbo ẹni tó bá ní làákàyè máa reason pẹ̀lú wọn, tí wọ́n fi ní àwọn ọgbà kí Lekki Toll Gate ó bẹ̀rẹ̀ iṣẹ́ for now. Lára àdé òní wípé wọ́n ní ó ti yá jù. Ẹlẹ́ẹ̀kejì òní wípé àbájáde forensic yìí gangan, last result ẹ̀ ò tí ì jáde. Àwọn result kan ti jáde ńbẹ̀ tí ẹni tó head panel àtàwọn tó kù tí wọ́n rí dìmọ́wọ́ láti sọ wípé gbogbo àwọn tí wọ́n ní àwọn ní ẹjọ́ ńbẹ̀, àwọn ti fún wọn lórí ọ̀fẹ́ láti mú oríṣiríṣi ẹ̀rí wá, àwọn ti fún wọn lórí ọ̀fẹ́ láti lọ ṣàyẹ̀wò Lekki Toll Gate, ṣùgbọ́n ìwọ̀nba ẹ̀rí tí àwọn ní lọ́wọ́, àwọn ti ṣiṣẹ́ lé lórí, àwọn sì rí i pé kò sí nǹkan tó ní kí àwọn dá Lekki Toll Gate dúró láti mọ́ tẹ̀síwájú iṣẹ́ wọn. Torí ìdí èyí, àwọn release wọn kí wọ́n lọ ṣàtúnṣe tó bá tọ́ àtẹ́lẹ̀ tó bá yẹ, kí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ wọn padà, ṣùgbọ́n last result ò tí ì dé according to àwọn mẹ́rin tó kù. Àwọn mẹ́rin tó kù ní Ẹ̀bùn Adégoruwà tó jẹ́ Senior Advocate of Nigeria, bákan náà ni Patience Udo, Raniola Odùọlá, Àbíkẹ́mi Ọlá Odùọlá, bákan náà ni Tèmítọ́pẹ́ Májẹ̀kódùnmí. Àwọn mẹ́rin tí wọ́n ní àwọn ò fọwọ́ sínú pé kí wọ́n ṣí jáde, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ibi tẹ́mi ń lọ gangan leléyìí. Ní kété tí wọ́n ti ṣèdájọ́ wọn làwọn ọ̀dọ́ ti ń gbégbèsè pé àwọn máa protest, àwọn máa lọ sí Lekki Toll Gate láti lọ dínà pé àwọn èèyàn ní kọjá. Àwọn dẹ̀ protest pé wọn ò gbọ́dọ̀ sí Lekki Toll Gate. Àwọn kan ní kí wọ́n ti pa pátápátá ni lélẹ́yìí tó jẹ́ pé kò lè ṣẹlẹ̀ níbi kankan, kò síbi tó ti fẹ́ ṣẹlẹ̀. Báwọn yẹn ṣe wá múra, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ kan kóra wọn jọ lẹ́kọ̀ọ́ tí wọ́n pera wọn lọ́mọ Èkó. Wọ́n ní àwọn ò ní lajú kalẹ̀ kẹ́nìkankan wá tilẹ̀kùn tàbí kẹ́nìkankan wá dí àlàáfíà ìlú Èkó lọ́wọ́. Tẹ́ bá bi wọ́n léèrè, àwọn náà rí sọ. Wọ́n pera wọn ní Defend Lagos. Ọmọ lágbára o.
Wọ́n ní àwọn ń defend Èkó. Now, àwọn kan wá, àwọn èèyàn ń tira wọn látìjù. Kí nìdí tí wọ́n fi ń tira wọn látìjù ni pé wọ́n ń gún àwọn èèyàn ní kẹ́sẹ́ láti gbé ìgbésẹ̀ tó le. Ẹnìkan ní, "Never negotiate with this government. When you go out on the streets, stay on the streets until your demands are met. Prepare for violence, they always bring it." Advice tá a máa ń fún ẹni tó bá fẹ́ protest nìyẹn. Ẹ má jẹ́ kó lọ violently. Ìyẹn ló dàbí ẹni pé ó máa ń pe attention ìjọba. Ẹ gbé placard lọ́wọ́, ẹ rìn wọ́ọ́rọ́wọ́, nǹkan pè ní protest nìyẹn. Kò dìgbà tá a bá sọ dìjà, tá a bá sọ dogun, ìyẹn la fi ń pè yàn pé kọ́ wa. Eléyìí ní, "Do not let any government calm you down. Army must face justice. Sanwó-Olú must face justice." Èyàn náà alright pé kí wọ́n face justice, ṣùgbọ́n ta ni yóò mú wọn? Àwọn tí wọ́n pera wọn ní Defend Lagos, they never born your papa well. Àwọn náà sọ̀rọ̀, wọ́n ní, Let us protect what the destroyers left behind while we rebuild Lagos. Join the Defend Lagos rally at Lekki Toll Gate." Eléyìí ní, "I love this. Thank you, Lagosians. Defend, defend Lagos and don't let haters and destroyers destroy your beautiful city." Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìjọba máa gbégbèsè, dandan ni kí wọ́n gbégbèsè tó bá di February 13. Ìwọ̀n yìí ńlẹ̀mí Àkàndá gbọ́ o lóru mi sókè wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé àtijọ́, gbogbo ara là ń mú tó o. Ta ni yóò dúró ti àwọn ọ̀dọ́ yìí? Because to the best of my knowledge, ntọ́ yẹ kó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate ó ní pé kí àwọn ọlọ́pàá àtàwọn sọ́jà kí wọ́n wà on ground láti ṣe kínni, láti rí i pé ìjọ wáyé láàrin ọ̀tún àtòsì. Orin tó bá wù òkínní àti kejì wọn kí wọ́n kọ látọ̀ọ̀kan síra wọn, ṣùgbọ́n káwọn agbófinró, àwọn ológun tó bá wà ńbẹ̀, kí wọ́n rí dájú pé wọn ò súnmọ́ra wọn. Ibi tá a ti nílò ìjọba nìyẹn. Ẹ̀tọ́ ni láti protest bí nǹkan bá róni lójú tàbí tí nǹkan ò bá tẹ́ni lọ́rùn. Ẹ̀tọ́ ìjọba ni láti dáàbò bo àwọn èèyàn ìlú ẹ̀. Kò sẹ́ni tá a fẹ́ sọ pé kò lẹ́tọ̀ọ́ láti protest nínú àwọn méjèèjì. Àwọn ará Èkó tó fẹ́ protest, wọ́n ní àwọn adàlúrú, àwọn jàǹdùkú ńlọ́ràn wọn tó fẹ́ wá protest pé kí wọ́n má ṣí Lekki Toll Gate, pé bí wọ́n ṣe ṣe tí wọ́n fi bà nǹkan jẹ́ nígbà tọ̀hún, òun náà ni wọ́n ń bọ̀ wá ṣe. Wọ́n fẹ́ parọ́ protest ni. Ìdí nìyí táwọn náà fi dìde lélẹ̀, tó túmọ̀ sí pé ọ̀tún rí sọ, òsì rí sọ, ó wá kù sọ́wọ́ ìjọba. Àkàndá, èmi ò rí jẹlé lọ o. N tí mo gbọ́, tí mo rí, tí mo ní kí n wá fi tẹ́yìn yàn mí létí nìyí o. Títí ìgbà míì tátún láǹfààní àti tún pàdé, ká má wọlé gbà kókó ara wa. Bí ọ̀bá ní nǹkan tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé ṣẹ́ lásán. Bójú tèmi ọ̀bá rí kì í wí, ẹnu mi kì í sọ. Ìyẹn ni wọ́n dùn náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wélé ọ̀jẹ̀nu mi lọ. Ìkòyí ẹ̀sọ́ bí mo bá wé lájọ wọn ò ní gbé ránṣẹ́ lé. Abọ́ mi mọ̀ rẹ́ o, abọ́ mi mọ̀ rẹ́ o, mo jíṣẹ́ ràn mí, abọ́ mi mọ̀ rẹ́ o, mo bẹ̀rù àgbà. Ẹ má gbàgbé láti follow, kẹ́ like page yìí, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko ní àyín. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ já máa pàdé lórí Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Tẹ́ bá fẹ́ràn èdè àtàṣà Yorùbá dáadáa, ẹ fẹ́ràn àyọkà, ẹ já pàdé ní Ẹwà Èdè Yorùbá TV lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn oríkì orílẹ̀ yín, kò sí ní tó burú ńbẹ̀, Oríkì Yorùbá TV ó wà lórí YouTube pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ̀yin tẹ́ bá fẹ́ nímọ̀ nípa òwe, ẹ fẹ́ kọ́ òwe sí, akẹ́kọ̀ọ́ ní èdè Yorùbá lẹ̀ ń kọ́, ó wá wù yín láti mọ òwe síwájú sí, then ẹ já pàdé ní Òwe Yorùbá TV. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ̀rọ̀ bá sọnù, òwe la ó fi wá. Títí gbà míì, n ò ní gbọ́ bí sí ẹ̀ ní gbọ́ bí sí mi àti mi àtẹ̀yìn kájọfà ẹ̀kú dẹ́gbẹ́ra.
Iná ò ní tán wo yín bíbi tẹ́ ẹ ti ń mówó, tẹ́ ẹ ti ń ra dátà lójoojúmọ́, ẹ̀ ní mọ̀. Ìnira ò ní dé bá yín, ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbégbìn. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín lọ. Ẹ̀ ní tójú oorun dójú kú o, ẹ̀ ní ti pọ̀ àìsàn débojì, ẹ̀ ní tójú àlárọ̀run lágbára Ọlọ́run. Agbọ́ra wa lónìí, á láǹfààní láti gbọ́ra wa pẹ́pẹ́pẹ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́ mi lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àájú wa ṣe o.